Ẹ máa ń dàgbà sí i, ẹ máa ń gbọ́n sí i ni. Wọ́n ti ń bú ọ láti jọ ìpè, ó ti lè bínú jù. Yóò tó wọn ní ó kọ̀ǹtù ara rẹ̀ tó ń kéré sí i ni. Àbá ń dàgbà sí i, ẹ máa ń gbọ́n sí i ni. Àbá ń dàgbà sí i, ẹ máa ní làákàyè sí i ni. Àìpẹ́rẹ́ àìní làákàyè ni kó jẹ́ gbogbo nǹkan ní ó máa bíyàn nínú. Kò sí súnmọ́, kò sí súnkọ̀, kò sí farakàn. Ìbínú náà ni gbogbo nǹkan wọn jáde náà ni. Kí ló dé? Ẹnìkan mo rí àwọn méjì kan, ọ̀rẹ́ ni wọ́n, ₦5 ni wọ́n ń jà sí, wọ́n padà para wọn ni. Àwọn kan sì ń bẹ tó yẹ pé obìnrin méjì náà ń jà, àwọn ọkọ wọn wá gbọ́ sí i, ẹni kálukú wá ń ṣáìdì pẹ̀lú ìyàwó rẹ̀. Ìjà bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin méjèèjì yìí. Káwíkáfọ̀, ìkan náà méjì gbé òkúta, ó sì lẹ́ mọ́ nìkejì lórí, ó sì lọlẹ̀ nìyẹn. Ẹnì yẹn ó ṣẹ̀ṣẹ̀ dárí títí ẹ̀ tí ẹ̀ wá tún ni. Ó gbé òkúta lórí báyìí. Eré la pé àtúntì bọ́ sálì kìámà nítorí ìbínú. Ọlọ́run ló mọ tí wọn náà ti ṣe fúnra rẹ̀ nítorí ìbínú. Ẹ dákun, ẹ má jà balẹ̀ wa jẹ́, ẹ má jà bayé wa jẹ́, ẹ má jà bọ̀ ọ̀run wa jẹ́ nítorí ìbínú.